Gbogbo ọmọ kan wà nínú odò bẹ́ẹ̀. Fúnra wọn náà dẹ̀ lọ yọ.
Obìnrin lọmọ yẹn, obìnrin.
Obìnrin, sportswear ló wọ̀. Fúnra wọn náà fàyọ. Orí ìgan náà fi gbé jáde nínú odò. Gbogbo ara ẹ̀ ló ti wà nínú odò. Orí nìkan ló kù síta.
Ti price pa gan o.
Èyí ga ọ́, wọ́n rí òkú akẹ́kọ̀ọ́ kan he nínú odò. Kí lohun tó gbé e débẹ̀? Ìṣẹ̀lẹ̀ burúkú tó bá ní lọ́kàn jẹ́ lohun tó wáyé ní agbègbè Ẹlẹ́gà nílùú Abẹ́òkúta lọ́jọ́ Etí, ọjọ́ 16 oṣù kẹsàn-án ọdún yìí. Ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Ìlúgùn High School kan ni wọ́n ṣàdédé rí òkú ẹ̀ nínú odò tó léfòó sí. Ohun tó wáyé ni wípé ọ̀kan lára àwọn ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ náà, ìyẹn ilé ẹ̀kọ́ girama kékeré arábìnrin Alábà, ìyẹn ilé ẹ̀kọ́ girama kékeré ti Ìlúgùn High School, arábìnrin Alábà Olùkọ́gà ló pàṣẹ fún àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ náà pé kí wọ́n san owó kan, ṣùgbọ́n tí èyí kò dùn mọ́ àwọn akẹ́kọ̀ọ́ náà nínú nítorí pé wọ́n sọ wípé owó náà jẹ́ èyí tí kò tọ́ lábẹ́ òfin, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ náà sì fapá jánu lórí ọ̀rọ̀ náà. Owó àfipásan yìí ru ìbínú àwọn akẹ́kọ̀ọ́ náà sókè tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í fẹ̀hónú hàn lórí èyí. Àwọn akẹ́kọ̀ọ́ náà fẹ̀hónú hàn débi ohun tó mú kí àwọn akẹ́kọ̀ọ́ náà bẹ̀rẹ̀ sí máa sọ òkò, bẹ̀rẹ̀ sí í bà nǹkan jẹ́, téyìí sì bẹ̀rẹ̀ sí di ohun tó fẹjú kẹ̀kẹ́. Ṣebí wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Nígbà tí ọ̀rọ̀ náà fẹjú ju bí wọ́n ṣe rò lọ, tí kò sì sí ẹni tó fẹ́ẹ́ yanjú ọ̀rọ̀ náà, tó ti dohun táwọn akẹ́kọ̀ọ́ ń yọ̀kọ̀ yọ ìgò. Èyí ló fà á tí wọ́n fi rò pé ṣebí ìlú kì í wà kápá ọ̀rọ̀ má kà á, tó fi dohun táwọn ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ náà fi ké sí àwọn ikọ̀ elétò ààbò Àmọ̀tẹ́kùn láti wáá pẹ̀tù sọ́rọ̀ náà kó má bàa dohun tí yóò fa rògbòdìyàn àti rúkèrúdò. Àmọ́ ó ṣe ní láàánú wípé ohun tí wọ́n rò bóyá ọ̀nà kan tí wọ́n máa gbà láti pẹ̀tù sááwọ̀ ló dohun tó fẹjú kẹ̀kẹ́, látàrí bó ṣe jẹ́ pé ìgbésẹ̀ táwọn ikọ̀ elétò ààbò Àmọ̀tẹ́kùn ọ̀hún gbé láti dẹ́rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ náà kó má bàa sọ̀rọ̀ wọn náà di rògbòdìyàn ló dohun tó mú ẹ̀mí akẹ́kọ̀ọ́ kan lọ. Ìgbìyànjú àwọn ikọ̀ elétò ààbò Àmọ̀tẹ́kùn ọ̀hún tí wọ́n ké sí láti dẹ́kun àwọn akẹ́kọ̀ọ́ náà látàrí bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí máa kọlu àwọn olùkọ́ tí wọ́n sì fẹ́ sọ̀rọ̀ náà di bóòlọ yàgò ẹni orí yọ ó dilé ni wọ́n fi wò wípé tí wọ́n bá mú ẹnìkan tí wọ́n fi ṣe àwòkọ́ṣe àti àpẹẹrẹ fáwọn tó kù, èyí yóò ká wọn lọ́wọ́ kò. Àmọ́ ọ̀rọ̀ náà bẹ́yìn yọ látàrí bí ọ̀kan tí wọ́n lé lára àwọn akẹ́kọ̀ọ́ náà ṣe lọ́ọ́ bẹ́ sínú odò kan tó wà nítòsí ilé ẹ̀kọ́ ọ̀hún. Gbogbo ìgbìyànjú láti dóòlà ẹ̀ kúrò nínú odò náà ló já sí pàbó. Wọ́n wá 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 débi wípé wọn ò rí i. Lẹ́yìn èyí, nígbà tí yóò fi di ọjọ́ kẹta, òkú ọmọ náà ni wọ́n rí tó léfòó lórí odò pẹ̀lú aṣọ ìdánimọ̀ ilé ẹ̀kọ́ náà. Àwọn ará agbègbè ọ̀hún ló kọ́kọ́ kẹ́ẹ́fín òkú ọmọ yìí tí wọ́n sì ké sí àwọn ìgbìmọ̀ aláṣẹ ilé ẹ̀kọ́ náà àti àwọn tọ́rọ̀ kàn, tí wọ́n sì wá láti wo bí wọn yóò ṣe dóòlà ẹ̀mí ọmọ náà, tí wọ́n sì wá láti wo bí wọn yóò ṣe yọ òkú ọmọ náà. Wọ́n ké sí àwọn òbí ọmọ náà láti wá lórí ọ̀rọ̀ yìí tó fi di pé ìgbésẹ̀ lóríṣiríṣi ń lọ. Bó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi ìròyìn ló ti jáde lórí ìṣẹ̀lẹ̀ náà, báwọn kan ṣe sọ pé ẹ̀mí kan ló bá ìṣẹ̀lẹ̀ náà rìn, làwọn kan sọ pé ó tó ẹ̀mí mẹ́ta tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Àmọ́ ibi tí ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ti ń gbìyànjú láti júbà ehoro ló kó sínú odò, téyìí sì mú ẹ̀mí ọmọ náà. Ọmọ akẹ́kọ̀ọ́ tó kú ọ̀hún ló jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama kékeré onípele kẹta tí ọjọ́ orí ẹ̀ kò tí ì ju ọdún 16 lọ. Ikọ̀ oníròyìn Yorùbá Gidi tó wà níbẹ̀ lákòókò tí alábòójútó fọ́rọ̀ ètò ẹ̀kọ́ nípìnlẹ̀ Ògùn, Ọ̀jọ̀gbọ́n Àbáyọ̀mí Arígbábuwó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ tẹnumọ́ pé bó tilẹ̀ jẹ́ pé ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ náà ti ilé ẹ̀kọ́ girama kékeré àti ti ilé ẹ̀kọ́ girama àgbà, ìyẹn arábìnrin Tèmítọ́pẹ́ Ládìpọ̀ àti èkejì rẹ̀ ni wọ́n ti ní kí wọ́n sì lọ́ọ́ rọ́ọ̀kùn nílé ná, ṣùgbọ́n ó ní èyí gbọ́dọ̀ wáyé torí pé ó ṣe pàtàkì látàrí bí wọ́n ṣe jẹ́ wípé owó àfipágbà ní owó tí wọ́n ń béèrè lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ náà tí ò sì tọ́ lábẹ́ òfin, àti wípé láti lè ṣe àkóyawọ́ nínú iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà ló fa ìgbésẹ̀ tí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ògùn gbé. Bákan náà ni Àbáyọ̀mí tẹnumọ́ pé gómìnà ìpínlẹ̀ Ògùn kọminú gidigidi lórí ìṣẹ̀lẹ̀ náà, tó sì ṣe ìlérí láti rí wípé ìdájọ́ òdodo wáyé lórí ikú àwọn akẹ́kọ̀ọ́ tó pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ náà, àti wípé àwọn yóò rí dájú pé ìdájọ́ òdodo ó wáyé tí wọn ò sì ní gbà láti fọwọ́ bo ọ̀rọ̀ náà mọ́lẹ̀. Lákòókò tí ikọ̀ oníròyìn Yorùbá Gidi ṣàbẹ̀wò lọ sí agbègbè náà, gbìyànjú láti bá àwọn èèyàn kọ̀ọ̀kan sọ̀rọ̀, ṣùgbọ́n díẹ̀ lára wọn kọ̀, àti wípé ẹ ò ní lè láǹfààní Láti rí àwọn àwòrán kọ̀ọ̀kan torí ìlànà tó gbé ojú òpó yìí ró, pàápàá òkú ọmọ tó léfòó ọ̀hún náà, nítorí àwọn ìlànà àti òfin tó rọ̀ mọ́ ojú òpó yìí. Ṣùgbọ́n àwọn ará agbègbè náà wọ́n kẹ́dùn púpọ̀ lórí ikú ọmọ yìí. Oríṣiríṣi nǹkan ló bàjẹ́ láwọn ilé ẹ̀kọ́ yìí látàrí bí àwọn akẹ́kọ̀ọ́ náà ṣe rẹrú tí wọ́n sì ń bínú lórí bí ọ̀kan lára wọn ṣe papòdà. Gbogbo àwọn ibi tó jẹ́ ojú fèrèsé, ìyẹn àwọn gíláàsì díngí gbogbo ni wọ́n bàjẹ́, tó fi mọ́ àwọn yàrá ìkàwé, tó fi mọ́ àwọn akẹ́kọ̀ọ́ pàápàá. Orí ló kó ọ̀kan lára àwọn olùkọ́ náà yọ tí ó fi bọ́ lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ náà, bí bẹ́ẹ̀ kọ́ ó ṣeéṣe kí wọ́n ti lù ú lálùbami débi wípé ó ṣeéṣe Kẹ́mìí ẹ̀ bá a lọ. Àmọ́ ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà ṣì ń lọ lọ́wọ́ láti lè rí pé àti àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ àti àwọn òbí ọmọ náà ni wọ́n pẹ̀tù sí nínú. Ṣùgbọ́n ní báyìí, ilé ẹ̀kọ́ náà ni wọ́n sì ti pa fún sáà díẹ̀ látàrí bí iṣẹ́ ìwádìí ṣe ń lọ lọ́wọ́ kó lè ran iṣẹ́ ìwádìí ọ̀hún lọ́wọ́. Ẹ farabalẹ̀ wo fídíò ọ̀hún látòkè dé òpin.
Ọ̀nà yẹn jìnnà.
Èmi ò padà ní òsì ní ẹ̀ṣọ́ mi èrí mi mọ̀ nǹkan tó padà ṣẹlẹ̀ later. Wọ́n ní tòótọ́ lọmọ yẹn kú, ọmọ tó bá sódò náà yẹn kú, omi gbé wọn lọ. Bẹ́ẹ̀ni. Gbogbo àwọn tajọ lọ́jọ́ yẹn, even grandma fẹ́ tẹ̀lé wa láàrin kò ní. That very stupid man ó sọ ó ní sómi eléyìí lè gbé yàn lọ. Ọmọ kéékèèké, ọmọ JSS class. Àwọn gan máa ń kọjá mẹ́ wọ́n yẹ wà á lè kọjá mẹ́ for now because it's very deep. Ó dẹ̀ ní tó fi ń gbé yàn lọ. Ọmọ yẹn ń sunkún jọ yẹn ni. So sad day, honestly.
Padà lẹ́yìn wọn.
Àwọn tó lè pọ̀, àwọn kan ságbá ọ̀nà báyìí. Àwọn ọmọ yẹn sọ pé
After the school compound, you leave them.
Bẹ́ẹ̀ ṣe wà tẹ́ bá fẹ́ mú yàn níbẹ̀ tí wọ́n.
Àwa débẹ̀, àwọn tó wọ́n kọ́ padà rán mọ́ àwa dé school, àwa wà disappointed pé àwọn tẹ mú tẹ rescue, ẹ tún wá kọ̀ bọ́ mú ọ lọ.
Can you imagine? Wọ́n tún wá kọ̀ fún wọn.
Àwọn eyewitness làwọn náà.
Ìyá yẹn náà, you know that the woman said it, ó náà tún de handcuff wọn. Ọmọdé ò ṣe máa ra ọmọ secondary school tí n bá kó gbàjú kan fún
Àwọn tó kó so tó bẹ́ sómi, àwọn later àwọn jáde, àwọn obìnrin ló wà mẹ́, wọn ò lè bẹ́ sómi, wọn ò lè rescue.
Ẹlòmíì wà tán ìtì lè àkàn.
Bẹ́ẹ̀ that kó ta sọ fún ọ nìyẹn.
Ọ̀pọ̀ tí wọ́n tó yẹ kán pọ̀, a kàn máa rò pé bóyá mẹ́rin márùn-ún.
Bẹ́ẹ̀ ni
Yóò lè gbéyàn lọ, imagine that.
Bóyá ó ń sá lé tẹ́lẹ̀.
Jẹ́ kó wà bó ṣe dùn.
Kọ́ máa ti wà.
Obìnrin.
Yeah, exactly.
Àní lady kan ta rescue, ó ní ọ̀rẹ́ òun fi omi ti gbé lọ, ó náà omi ti gbé ọ̀rẹ́ òun lọ. Esther kí ló forúkọ ọmọ yẹn? Ó ní omi ti gbé lọ.
Kí lorúkọ àwọn tó ń sọ yẹn?
Ẹyẹ tó ń gbà nìyẹn lóòótọ́.
Aṣọ yìí màmá. Àwọn tó ń sọ yẹn, aṣọ náà ló lọ́wọ́ ní ọ̀rẹ́.
Àmọ̀tẹ́kùn ni wọ́n, Àmọ̀tẹ́kùn kò sẹ́yìn, Àmọ̀tẹ́kùn ni gbogbo wọn. Kò ń ṣe pé bóyá ọlọ́pàá bí nǹkan kan, Àmọ̀tẹ́kùn làwọn tó wá, Àmọ̀tẹ́kùn ni wọ́n.
Ọ̀gá, ṣé wọ́n gbé bọ̀dá ní lóòótọ́?
Wọ́n gbé bọ̀dá ni. In fact, we were so disappointed pé ah, ọmọ school, àwọn ẹwà ni wọ́n ṣe máa ń wá nìyẹn pé tọ́ bá ti mú àwọn máa gbowó 50,000 lọ́ máa fi ń charge, lọ́ máa ń charge.
Lọ́ máa bail wọn lọ́dọ̀ Àmọ̀tẹ́kùn.
Bẹ́ẹ̀ ni. In fact, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá padà ní pé kọ́ máa lọ sí school, kọ́ máa mú wọn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọ́n ń bẹ̀ wá pé àní àlè mú yín lọ sí school, ẹ fọkàn balẹ̀. So wọ́n tó bá ti so it was later we discover pé torí owó tó máa charge wọn yẹn gangan lọ́yìn fẹ́ kó wọn, not for anything. Ẹsà tẹ́bà kò sábì ọmọ tó àní màmá àwọn àgbàlagbà yìí wọ́n ń sunkún jọ yẹn nísẹ́, kò sábì ọmọ tó máa rí jọ yẹn pé mo ń sọ fún hm ọmọ náà wà náà ṣe school ayà pátá school wọ́n forget pé bóyá ọmọ ń ṣe gbá ó ṣàwò kankan. There are ways láti bá ọmọ wí. It is not about pé kẹwàá lé wọn to point of death. Àmọ́ ìrírí tó fẹ́ gbà ju kó máa bẹ́ sómi lọ.
Wọ́n máa rò pé bóyá káwọn kan.
In fact, ẹ wo, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa bẹ́ẹ̀. Àwọn kúnjú yìí lọ, àwọn kúnjú yìí lọ́yọ̀ yẹn, ọmọ tó kún débi ẹ̀wọ̀n ibi tó dé lélẹ̀ ní ọ̀tá àṣẹ ibi tó dé rè, ibi tó dé rè.
Sorry kan.
Ó dùn mí.
Ẹ má débi tán tó sì tó fẹ́ gbà mọ́. Wọ́n máa kó sómi ni.
Ẹ̀rù ti bà wọ́n sómi.
Ìsàlẹ̀ ń bẹ̀yẹn fúnra wọn náà lọ yọ ọmọ wọn jáde.
Distance yẹn ti tẹ̀kẹ́ nínú.
Àwọn tó wọ red uniform. Àti ẹ̀mọ́ bí wọ́n tẹ̀kù red uniform. Àti ẹ̀mọ́ ilé ìtọ́jú ẹ̀jẹ̀. Red uniform. Ẹ máa dábẹ̀ padà. Ibi ọ̀gẹ̀dẹ̀ bẹ̀yẹn wọ́n ti lọ fọ ọmọ yẹn jáde.
Ọ̀gẹ̀dẹ̀ ní iwájú yẹn. Yàrá ṣé o ń ṣe ìkọ́ni rẹ̀?
Bẹ́ẹ̀ni, ibẹ̀ la wà. Ọwọ́ ẹ̀yìn yẹn làwọn ọmọ yẹn ń bá bọ̀. Bó ṣe rí wọn tó yọ níbi báyìí báyìí. Làwọn ọmọ yẹn kàn bẹ́ẹ̀ lulú ọ̀gẹ̀dẹ̀.
Ṣùgbọ́n ní voice.
Ojú wa báyìí lọmọ yẹn fi bọ́ sínú odò. Àwa la sọ fún ẹ pé ọmọ kan wà nínú odò bẹ́ẹ̀. Fúnra wọn náà dẹ̀ lọ yọ.
Obìnrin lọmọ yẹn, obìnrin.
Obìnrin, sportswear ló wọ̀.
Ẹ̀yà wọ́n ti yọ ìyá ìtàn yọ nìyẹn.
Ṣé yẹn òkú sódò mà?
Rárá, fúnra wọn náà fà yọ. Orí gan náà fi gbé jáde nínú odò. Gbogbo ara ẹ̀ ló ti wà nínú odò. Orí nìkan ló kù síta. Orí yẹn gan náà fi fà yọ. Orí yẹn náà fi
Ayọ̀ yẹn ló wá kú ní Saturday. Padà wọ́n ní etí odò náà wá sin àwọn ọmọ yẹn sí. Ṣé ibi náà ni? Ok, ibẹ̀ náà lọ.
Odò yẹn ló débẹ̀, òkè odò yẹn ló débẹ̀ yẹn.
Wọ́n ní ìjọba ló organize àwọn Àmọ̀tẹ́kùn. Wọ́n ní àwọn ọmọ ń pa ẹ̀.
Ó lè tún mọ́ ìṣá ti wọ ó má ju 8 minutes lọ.
Àná ń lé wọn bọ̀ ni àwọn ọmọ yẹn, àwọn kan gba báyìí, àwọn kan gba owó ìsàlẹ̀ bẹ́ẹ̀ ni. Ara àwọn tó gba owó ìsàlẹ̀ yẹn lọmọ tó wá sódò yẹn. Ara àwọn tó gba ìsàlẹ̀ wá.
Ọmọ yẹn ìyàtọ̀ gbé jáde, àbúrò màmá ọmọ yẹn ló ń sọ̀rọ̀ yẹn pé sẹ́jà.
Ẹ láǹfààní láti fi èrò àti ojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ń jábọ̀ ìròyìn fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí daddy mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun. Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà.
Ṣe láyé igi kan ò lè dágbó ṣe rárá, bá ò bá rẹ́ni fẹ̀yìntì bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Never. Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.